A kí ládéládé, bẹ́ẹ̀ ni a kí lóyè lóyè, a kí gbogbo ajúnilọ tí ń bẹ nílẹ̀ káàárọ̀ oòjíire pé ẹ mọ̀ kálẹ̀. A kí yín lódù Ifẹ̀ pé ẹ kálẹ̀ o. Mo kí bàbá wa Ọọ̀nirìṣà, igbákejì Elédùmarè, mo kí yín bàbá. Kọ́lọ́run Elédùmarè kó jẹ́ ká rí yín pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́. Ẹṣin oko á jọba pẹ́ o, ẹṣin ọba á joko pẹ́, àmín àṣẹ Èdùmàrè. Ẹ̀yin èèyàn wa, bí ẹ ti ń wọlé, ẹ bá mi gbọ́ lé share button tó yìí, ẹ bá mi share, ẹ bá mi share ètò yìí kó kan tilé tilé, kó kan ará ilé, kó kan ará oko, kó kan onílé, kó kan àlejò, torí pé àsìkò ti tó tó yẹ kí ogun ìrọ́bafín nílẹ̀ káàárọ̀ òjíire kó jẹ́ lodò lọ́wọ́ mumi. Tí a bá wá ń rí ọba fín, ṣé bíi ti Ọọ̀nirìṣà la wá ń sọ ni? Lọ́wọ́n ìgbà kan náà sẹ́yìn tí gbogbo bó ṣe ń lọ nílùú ìlú tí ò tẹ́ wa lọ́rùn, àwa náà bẹ́ni pé à ń yájú nígbà yẹn, ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé bàbá understand feelings wa ń gbà yẹn. Bẹ́ẹ̀ tí ń wọlé, ẹ bá mi gbọ́ lé share button sẹ́, ẹ bá mi share, ẹ share sí gbogbo àwọn platform wa, torí pé ohun tí wọ́n ń pè ní ìran ọmọ aládé, tí wọ́n ń pè ní àṣà àti ìṣe nílẹ̀ káàárọ̀ òjíire, mo rí pé àwọn ọmọ káàárọ̀ òjíire àti sọnù. Àìbọ̀wọ̀fágbà òun dẹ̀ ni ò dẹ̀ jẹ́ kí ìlú ṣe kí ni tó tó ṣe bí òwe. Ẹ bá mi gbọ́ lé share button, ọwọ́ tẹ fi ń tẹ̀ ní fi gbọ́mọ sí. Ká tó wọnú agbami ètò, ẹ já kọ́kọ́ kí gbogbo àwọn tó bá yẹ ká kí ná. Mo kí bàbá wa Professor Adébánjí Akíntóyè, kọ́lọ́run ọba kó bá mi lọ́ra ẹ̀mí bàbá náà, ká rí bàbá náà pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́. Ó ti wù kí bàbá pẹ́ láyé tó, kí bàbá náà má mọ sàárè ọmọ. Bàbá Professor Adébánjí Akíntóyè, àárín yín pẹ́ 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 pẹ́. Ọwọ́ yín méjèèjì báyìí lẹ́ fi gba ẹ̀tọ́ ọmọ káàárọ̀ òjíire tẹ́ fi gbà fún wa. Ó tẹ̀ ṣe jẹ́ pé ó sì gbogbo eléyìí tá a sì ń ṣe náà, ó sì jọ dírámà lójú àwọn kan. Ẹ̀ka lẹ́lẹ́kan sí i. Bẹ́ẹ̀ ni mo tara bẹ́ẹ̀ mo kí bàbá wa Chief Dr. Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà Májàsọ́lá one Àdìsá, bàbá mo kí yín, Kẹ́mi Ọláògùn, àárín yín pẹ́pẹ́pẹ́pẹ́. Ìjà tí ẹ̀ ń jà yìí, mo gbàládùra yìí pé ẹ̀ ní fọmọ jà, bẹ́ẹ̀ ni ẹ̀ ní fàyà jà. Gbogbo àwa Afẹ́nifẹ́re yín náà à ní bá lọ, àmì àṣẹ Èdùmàrè. Mo tara bẹ́ẹ̀ mo kí olùdásílẹ̀ ìkànnì tí a mọ̀ sí Mr. Ọláyọmí Kóìkì, popularly known as Kóìkì Media. Mo kí yín sà, ẹ̀ ní ṣílẹ̀tẹ̀. Gbogbo ìgbòkègbodò ìsásókè ìsásódò yín lórí ilẹ̀ káàárọ̀ òjíire, ọba mi Èdùmàrè ò ní jẹ́ kó já sí asán. Àmì àṣẹ Èdùmàrè, àní wá yín tí o, ẹ̀ ní ṣílẹ̀tẹ̀. Gbogbo àwa Afẹ́nifẹ́re yín náà àní bá lọ, àṣẹ Èdùmàrè. Mo wá ti ara bẹ́ẹ̀ mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ ilẹ̀ káàárọ̀ òjíire. Mo kí gbogbo ọmọ ládéládé tó ti ń darapọ̀ mọ́ mi lórí ètò, bẹ́ẹ̀ ni mo kí lóyè lóyè, Mo kí gbogbo ajúnilọ, ẹ káàbọ̀ sí orí ètò. Ọwọ́ tí ẹ fi ń bá wa tẹ share button, ẹ ní fi gbọ́mọ sí. Mo gbà ládùúrà pé àtèmi àtẹ̀yin, àní bógun lọ o, àní jọ wára wa tì, àní rógbé sọnù bí ò ṣe bí ọmọ. Àmì àṣẹ Èdùmàrè, àṣẹ́gun. Ẹ bá mi share ètò yìí, ẹ kàn ṣèrànlọ́wọ́ náà fún mi. Ẹ jọ̀ọ́, abẹ̀yìn ni arọ̀ yín ni, ẹ bá mi share. Ó ṣe kókó, bẹ́ẹ̀ ni ó ṣe pàtàkì. Ẹ bá mi gbé ọwọ́ lé share button, kó kan ara ilé, kó kan ara oko, nítorí pé àwa a kì í ṣe bloggers, ṣùgbọ́n
Bluetooth mode.
Bó bá ṣe ń lọ, ẹ má bínú sí wa, tó bá ṣe ń lọ lé àwùjọ àti sọ wípé a ní jẹ́ kí etí yín di ní iléeṣẹ́ Koiki Media. Ìdí náà ni àfi ní ká fẹnu bà ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́n àwùjọ wa nílẹ̀ káàárọ̀ òjíire. Lákọ̀ọ́kọ́ náà, mo fẹ́ bá bàbá wa Ààrẹ Ọ̀nà Kakanfò, ẹ̀yin ni mo ní bá ní ọ̀rọ̀. Ààrẹ Ọ̀nà Kakanfò, mo wá rí àwọn àgbààgbà kan náà tí wọ́n jáde síta. Mo máa sọ̀rọ̀ náà lórí tiwọn náà, ṣùgbọ́n ẹ jẹ́ kọ́kọ́ sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Ìbà Gani Adams. Torí pé ọ̀rọ̀ yìí ti ń ní agbára ju bí ojú táwa fi ń wò ó, ti ń kọjá ohun táwa ń lérò lọ. Tó bá kọ̀ntínú láti máa ṣẹlẹ̀ bílẹ̀, Ọlọ́run ní jẹ́ kí èdè padà mú wa nílẹ̀ káàárọ̀ òjíire. Nígbà tí mi sure pé mi ní believe pé ẹ̀ṣẹ̀ ni kí a lọ launch Ìrù Ẹkùn nípínlẹ̀ Ọ̀ṣun, àsìbábá tó mọyì ilẹ̀ káàárọ̀ òjíire, Ọ̀ọ̀nìrìṣà, bàbá ní òkè olóyè Adéyẹmọ Ìgbòho ṣá, ó jọ mí lójú. Ó pẹ́ tí o ti ń sọ wípé wàá lọ́nú igbó lọ bá àwọn Fúlàní. Bàbá ní mi believe. Bàbá ní ọ̀ǹtí tí mo wá rí, ó ní mo rí lórí afẹ́fẹ́. Bàbá ní mo rí ẹ lórí afẹ́fẹ́. Olóòjọ́ lójú gan wípé nígbà tí wọ́n bá ń pe olówó, àwọn olówó olówó nípínlẹ̀ Ọ̀yọ́, bàbá ní ọmọ mi, ó jẹ́ kan lára wọn. Ó wá fi ọ̀rọ̀ owó tó ní, ó fi kalẹ̀, ó gbé kalẹ̀ sẹ́gbẹ̀ẹ́ kan. Ó wá ní òun jà fún ọmọ Yorùbá. Ó ló jọ lójú. Gẹ́gẹ́ bí bàbá sọmọ, bàbá ní tí a bá rí ẹnikẹ́ni, ẹgbẹ́kẹ́gbẹ́ kankan tó tún lè ṣe ohun tí òun ṣe yìí, ó ní kẹ́gbẹ́ náà jáde síta kó ṣe é. Ó ní a máa sọ, bàbá ní a máa, bàbá náà wọ́n máa sọpọ́tì irú ẹgbẹ́ bẹ́ẹ̀. Bàbá wa ní àwọn fínúfíndọ̀ o, wípé àwọn fún Ìrù Ẹkùn Security Network lé ₦100 million. Láfítà ìgbà yẹn, Ọ̀ọ̀nìrìṣà ní àwọn fún Ọ̀ṣun State Chapter tó jẹ́ Ìrù Ẹkùn ní Ọ̀ṣun State Chapter, wọ́n náà wọ́n máa fún wọn ní ọkọ̀ Toyota Hilux kan, tí bàbá dẹ̀ ṣe bẹ́ẹ̀ lálẹ́ ọjọ́ yẹn. Ṣùgbọ́n ó wá jẹ́ ọgbẹ́ ọkàn fẹ́mi nígbà tí mo rí Àwọn ọmọlẹ́yìn bàbá wa Ìbà Gani Adams, nígbà wo ni àwa wá sọ ọba tiwa dá nǹkan míì? Nítorí pé ó jọ mí lójú gan wípé a lè rí ẹni tá jáde síta ká tẹ̀ ní pé kọ̀rọ̀ lẹ ti sọ ìbáṣe gbọ́. Ó jọ mí lójú pé a lè rẹ́ni tá jáde síta tá máa sọ̀rọ̀ sí Ọọ̀nìrìṣà tó dẹ̀ jẹ́ ọmọ Yorùbá. À ojú tì gidi ilé ìnà ẹ já pera wá sí àjọ tó nírònú. Ilé ò kì í sọ̀rọ̀ ìjà. Ó lè wù yín báyìí lọ́la kẹ́ sọ pé ẹ tún fẹ́ lọ bọ̀gún torí tèmi náà. I don't care, but bàbá yẹn, àá ó kù díẹ̀ káàtó o. Bó tẹ̀ ṣe jẹ́ pé ẹni olóyè Ìgbòho san 200,000 fún wa la fi ń bú yín. À bú yín bàbá, àwọn kan lè máa bú yín bọ̀ lórí ọ̀dọ̀ tiwa bí aṣọ àbú yín, àkíyèsí làwa ń pè yín sí. Nítorí pé ọjọ́ tó bá máa di woro sí woro náà, ẹ kẹ́yìn lára àwọn tí wọ́n máa pè. Bó tiẹ̀ ṣe jẹ́ pé à ń pè yín náà sìn, ẹ jẹ́ wa. Ó wá ń yà mí lẹ́nu wípé àwọn ọmọ yín lórí láyàláyà, wọ́n sọ wípé ẹ àwọn náà ti gba ilé o, ẹ kò ń ṣe ọwọ́ ọba lọ́wọ́ ti gbà. Can you imagine? Ẹ lẹ́nu ọmọ káàárọ̀ òjíire sí Ọọ̀nìrìṣà. À ǹjẹ́ bí ilẹ̀ Gẹ̀ẹ́sì kí Queen Elizabeth tó jáde ilé ayé kó tó wá kan King Charles, ṣé bẹ́ẹ̀ ni wọ́n ṣe ń yọ ẹnu ètè tó fi ń sọ̀rọ̀ sí ọba tiwọn? Tí ẹ bá lọ sí ilẹ̀ Yíbò, bọ́n ṣe ń sọ wípé Yíbò yìí pé wọn ò ní respect tó, wọn ò bí ẹ̀dá, wọn ò bí mẹ́wàá ẹ̀dá kò lọ yájú sí ọba ilẹ̀ Yíbò tó pé wọn ò fọba tí wọ́n ṣeré. Ẹni tó wá jẹ́ ẹnì kínní ní gbogbo Nàìjíríà lápapọ̀, ẹ̀yin wá ń jáde síta, ẹ̀ ń ṣe fídíò, inú yín dùn. Ṣé àtúbọ̀tán yín lè dá sí? Ẹ̀yin tẹ́ ń ṣe, tẹ́ ń hùwà yín, ṣé àtúbọ̀tán yín lè dá? Ẹ jẹ́ àbíra wa, ṣé àtúbọ̀tán yín lè dá?
Another one is coming. Another one is coming. No be over give us yo.
Ṣé ẹ gbọ́?
Kò ní sọ́ba o, àlọ́ tọrọ o, èmi ò kì í ṣe tọ́ba o.
Ẹ̀yin mi, ó fojú hàn gbangba pé ìrù ẹkùn.
Nígbà tí Ọọ̀nìrìṣà donate fún, wọ́n donate mọ́tò fún Ọ̀ṣun State Chapter tó jẹ́ Ìrù Ẹkùn Security Network, látàrí pé kí á lè gbé ìgbé ayé àlàáfíà nílẹ̀ káàárọ̀ òjíire. Ẹ̀yin ọmọ ikọ̀ OPC wá jáde síta, ẹ̀ ń ṣe fídíò, ẹ̀ tún ẹ̀ ń lórí láyàláyà, ẹ̀ jáde síta, ẹ̀ ní kò ń ṣe ọba kọ́ ló fún ilé léyìí o. Ṣé jealousy ní ká pe léyìí ni, tàbí ká sọ wípé ẹ̀rí fín? Ṣé ẹ̀rí fín ní ká pe léyìí ni? Ẹ̀yin ò, ẹ̀yin ọba kọ́ ló donate eléyìí o, àwa ò lọ tọrọ lọ́wọ́ ọba o, ọba kọ́ ló donate eléyìí fún wa o. What is the meaning of that? Ìbà Gani Adams ẹ̀ẹ́dẹ̀ pé àwọn people ìṣàkíyèsí ó níbi tí mo ṣì ń lọ o. Ẹ̀yin èèyàn, ẹ bá mi share ètò yìí. Pàtó jẹ́ pé kò ń ṣe pẹ́lá kan ló ń ṣètò bọ̀, ilé tó bá ti jẹ́ tiwa gangan tó jẹ wá lógún, àní lè share, àní lè pè wọ́n yàn wọlé ẹ́. Now, ṣé kábíyèsí ti wá, ṣé àṣìṣe ni ká wá pè ní wípé kábíyèsí donate nípa sínú Ìrù Ẹkùn? Torí pé ọmọ tó bá ṣípá, òun mà ní wọ́n náà àwọn òbí rẹ̀ máa ń gbé. Bàbá wa Májàsọ́lá, Adéyẹmọ Ìgbòho ṣà, bàbá má ṣe pámà ni kí àwọn bàbá wọn tó lè gbé wọn. Bẹ́ẹ̀ ni wọ́n ṣe pa ni. Kí ló wá ṣẹlẹ̀ tí ẹ fi wá ń yọnu ètè sí Ọọ̀nirìṣà? Ẹ ti ṣe sí bàbá wa Májàsọ́lá Adéyẹmọ Ìgbòho ṣà. Àdákẹ́ à ń wò yín náà ni ẹ tún wá bá lọ sí orí ti Ọọ̀ni. Like Ìbà Gani Adams, ẹja pè yín sí àjọ tó ní ìrònú o. Mi ò sọ́rí láti lo language yẹn. Ẹ sà, ipò tí ẹ wà yẹn, ipò àpọ́nlé ni, ṣùgbọ́n ẹ ti ń tàbùkù ipò yẹn jù. Ìbà ẹ sà, ẹ ti ń tàbùkù ipò tí ẹ wà yẹn. Ipò Ààrẹ Ọ̀nà Kakanfò kì í ṣe ipò tó kéré nílẹ̀ káàárọ̀ òjíire, ṣùgbọ́n kò wá ṣe pé kẹ́ wá máa fi ra yín compare ọba. No, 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 no. Kódà ọba tó kéré jù nílẹ̀ káàárọ̀ òjíire, ẹ lè máa fi ra yín compare ẹ̀. Ọba aládé kọjá ohun tí à ń sọ. Oyè jagunjagun ní oyè Ààrẹ Ọ̀nà Kakanfò tí a dẹ̀ bọ̀wọ̀ fún. Tí ẹ bá kó ipa tó yẹ kẹ́ kó, àwọn bàbá yìí náà wọ́n á ṣe necessary thing tó bá yẹ kán ṣe, wọ́n á ṣe fún yín. Wọ́n á ṣe necessary thing, wọ́n á ṣe fún yín. Ẹ wá jáde síta, ẹ wá máa sọ̀rọ̀ sí ọ̀wọ́n ọba wa. Kódà ẹ sọ débi pé ẹ ní ipò yín ńgbà kan sẹ́yìn náà, ẹ ní ipò tiyín, ẹ ní ipò yín nílẹ̀ káàrọ̀ òjìrè, ipò ju àwọn ọba kan lọ. Àá, ẹ kó jẹ, dá padà, kò gba ẹnu yín. Sà, sà, kò ń ṣe tìjà kọ́, èmi ò wá láti wá bo yín. Kò ń ṣe ìdí Ògún tí ẹ ti lọ máa ń lọ, tẹ ti lọ máa ń ṣẹ́ ìpè fún ẹ̀wọ̀n tó bá bá yín sọ òun tọ́, kì í ṣòun ló ń bà mí lẹ́rù o. Èmi ò hùwà tí Ògún fi lè mú mi. Bẹ́ẹ̀ ni, òun kọ́ ni mò ń bẹ̀rù. Orí àpèrè tí ẹ wà yẹn, òun ni mò ń bọ̀wọ̀ fún. Bàbá wa Ìbà Gani Adams, ẹ bá àwọn people yìí sọ̀rọ̀. Kò dẹ́ ń ṣe pé kẹ́ bá àwọn people yẹn sọ̀rọ̀, ẹ fúnra yín gan ẹ ṣe àtúnṣe, nítorí pé ẹ̀yin náà ń jáde síta, ẹ̀ ń sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ kò bá kù gbé. Òun ní ọ̀wọ́n boys yín ń rí. Kódà ìmíì wà lára àwọn boys yín tó pé as in, ẹ má tẹ̀lé ń lọ bẹ̀yẹn ṣá, kó má dàbẹ́ ni pé a tún sọ̀rọ̀ bíi bloggers. I'm not here for, as in, mi ò wá bí láti sọ̀rọ̀ kùbákùgbé, ṣùgbọ́n àwa ọmọ Yorùbá, ohun tí a lè ṣe fún Sultan Sokoto, ẹ má jẹ́ ká ṣe fún Ọ̀ọ̀nìrìṣà. Ọ̀ọ̀nìrìṣà kò lé ọba tí à ń rí fín. Ẹ gbọ́ mi, Ọ̀ọ̀nìrìṣà kò lé ọba tí à ń rí fín. Nígbà tí àwọn Haúsá bá lè máa pọ́n àwọn tó bá lè máa pọ́n àwọn ọba tí wọ́n lé, kí ló wá dé àwa tí a mọ̀ sí ìran ọmọ tó ní ẹ̀yà tó ní àpọ́nlé jùlọ, tó ní ìtẹríba jùlọ, wáyé tó fi wá lè jẹ́ pé irú àwa yìí làwa máa jáde síta tá a máa sọ sùtè sí ọba tán bá tó tẹ̀ tó wá jẹ́ ó tẹ̀ lójúlé ọba tí ẹ lè kọjá àyè yín sí. Kódà kò sí ọba tó yẹ ká kọjá àyè wa sí, kò sí. Gbọ́ ibi tẹ́ ń lọ yìí, ẹ̀yin ọmọ OPC tẹ́ ẹ̀ sílẹ̀, ẹ má lọ sóko ìparun.
Ẹ má lọ sóko ìparun, ẹ má lọ sóko ìparun. Ó wá ní bàbá kan, ó lọ́wọ́n bàbá kan, ọ̀rọ̀ wọn ò jọ mọ́ pé wọ́n fẹ́ parí ìjà, ọ̀rọ̀ wọn ò jọ mọ́ pé bóyá wọ́n fẹ́ fi kún ìjà ń. Mo lè put ẹ̀ bẹ́ẹ̀. Mo máa play ọ̀rọ̀ àwọn bàbá yẹn náà fún yín, ẹ̀yin èèyàn wa, torí pé mi ò tí ì ní pé àwọn bàbá tá à ń sọ èmi ní pé wọ́n lórúkọ kórúkọ, ṣùgbọ́n let's say the fact. Ẹ̀yin tẹ́lẹ̀ fẹ́ parí ọ̀rọ̀, ẹlẹ́fẹ́ settle ìjà, ẹ wá ní ẹ ti pé kí tẹ̀ lórúkọ bàbá wa yẹn wípé kó lọ bá Professor Adébánjí Akíntóyè sọ̀rọ̀ wípé mo ń bọ̀ náà, mo ti débẹ̀ bẹ́ẹ̀. Ẹ bá wa gbọ́ lé share button jọ, ẹ bá wa gbọ́ lé share button, ọwọ́ tẹ̀ fi ń tẹ̀ ní fi gbọ́mọ sí yá.
Ẹ má ṣe ìyá wa tí ó sọ̀rọ̀ tó sí, ẹ má ṣe ìgbọ́. Àti iṣẹ́ ńlá kan lé Ààrẹ Ọ̀nà Kakanfò lọ́wọ́ pé kí wọ́n jọ wọ́n ti torí Ọlọ́run.
Akínọlá George.
Àwọn ọmọ pátá tí bá ń bínú, wọ́n bá pẹ̀tù sí wọn lọ́kàn. Then àwa ń fi àsìkò ìran Comrade Akínọlá George sí bàbá wa Bánjí Akíntóyè, kọ́ pé Sunday Ìgbòho, kọ́ sọ fún wípé gbogbo àwọn bloggers tó sọ̀rọ̀ àmì kọ́ cease fire. Àgbẹ̀gbọ́ kàtàkàtà nígboro ayé yìí ẹjọ́.
Ó túmọ̀ sí wípé agbẹjọ́ ẹnìkan dá ní ẹ̀yin bàbá tẹ̀ ń sọ̀rọ̀ yìí, nítorí pé Ìbà Gani Adams òní wọ́n wà lórí ìjókòó. Ó túmọ̀ sí pé ẹ ti gbọ́ ọ̀rọ̀ lẹ́nu Ìbà, ẹ ti gbọ́ ọ̀rọ̀ lẹ́nu Ìbà Gani Adams, ẹ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu olóyè. Tí ẹ bá mọ̀ pé ẹ fẹ́ settle aáwọ̀ tí ń bẹ lẹ́ẹ̀rín ẹni méjì, mo fi pé ó yẹ kẹ́ pe ẹnì kínní, ó yẹ kẹ́ pe ẹnì kínní, kẹ́ pe ẹnì kejì, kí wọ́n jọ wà lórí ìjókòó. Ṣùgbọ́n a rí i pé ẹ pe Ìbà Gani Adams nìkan. Ẹ̀yin fúnra yín, ẹ̀yin tẹ́ jẹ́ àgbàlagbà yìí, ẹ bá mi ṣí ẹ̀ kó kàn àwọn bàbá tó ṣe prógámù yìí, kó kàn wọ́n lára. Ṣé ẹ dẹ̀ fẹ́ tó ilẹ̀ Yorùbá bẹ́ ṣe wà yìí? Ṣé ṣẹlẹ̀ fẹ́ tó ilẹ̀ Yorùbá tàbí ẹ fẹ́ pakún wàhálà tó wà nílẹ̀? Àwa ò tó sọ̀rọ̀ sí yín bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ẹ já bí yín, ẹ já bí yín, ṣé ẹ fẹ́ pakún ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ni? Nítorí pé ẹlẹ́fẹ́ settle ìjà, ẹ wá ní ẹ ti rán Akínọlá George kan sí bàbá wa Professor Adébánjí Akíntóyè pé kán bá wọn sọ̀rọ̀.
Ẹ jẹ́ àbíra wa ta ní ń bínú ara wọn.
Wípé ẹ ti rán wọn wípé ẹ ti rán wọn sí bàbá Akíntóyè pé kán bá olóyè Adéyẹmọ Ìgbòho ṣá sọ̀rọ̀ wípé àwọn ọmọ wọn, àwọn bloggers wọn, wípé àwọn bloggers wọn. Ṣé as in ṣé ọ̀rọ̀ yẹn stand well? So, some weeks ago náà, same ibà yẹn náà ló jáde síta tí wọ́n sọ wípé ẹ ṣe ni Sunday fún àwọn bloggers ẹ̀ lówó, ó ń fún wọn ní 200,000, àwọn ọmọ kéékèèké. Stay there, don't come in, go and sit down there. Wípé wọ́n fún àwọn ọmọ kéékèèké wọn, wọ́n fún wọn ní owó, wọ́n fún wọn ní 200,000. Àdúpẹ́ tó wá dẹ̀ jẹ́ pé olóyè ń fún wa náà ní lóòótọ́. Ìfẹ́ ilẹ̀ káàárọ̀ òjíire táwa ní, Torí pé ẹlòmíà tiẹ̀ máa sọ pé bóyá torí pé òun nífẹ̀ẹ́ Olóyè Ìgbòho. Olóyè Ìgbòho ò bẹ̀bẹ̀ fún ìfẹ́ ẹni, kò bẹ̀bẹ̀ ìfẹ́ látọwọ́ anybody. Iṣẹ́ tí olúkálùkù ṣe ló ń speak fún everybody. Ẹ ṣáà mọ̀ pé báyìí ń ṣe program yìí sìn, kì í ṣe pé bóyá à ń bú yín, ṣùgbọ́n à ń pè é sí àkíyèsí ni. Ohun tó yẹ kí àwa ọmọ kéékèèké ń ṣe kẹ́ bá wa wí. Kódà ọmọ tó kéré jù náà àwọn boys sọ, ọmọ tó kéré jù nínú àwọn boys yín ló yẹ kẹ́ pè kó bá wa wí. Ó wá di I will beat you. Ó wá di wípé ibi tó yẹ ká ti máa rí àwa yìí, ohun tó yẹ káwa yìí máa ṣe kẹ́ máa bá wa wí. Ó wá di wípé ibẹ̀ láti wá ń rí ẹ̀yin tẹ́ jẹ́ àgbàlagbà yìí. Ẹ rí pé ó kù díẹ̀ káàtó. Àwọn bàbá náà, àwọn náà wọ́n fẹ́ settle aáwọ̀. Nígbà tẹ́ fẹ́ settle aáwọ̀, inú wa máa dùn sí i. Ṣùgbọ́n ṣé ẹ gbé ìgbésẹ̀ tó yẹ kẹ́ gbé? Àgbàlagbà bíi tiyín kò wá dákẹ́ wá máa ṣe lágbàlagbà. Ẹ dáríjì mí. Kò dáa, kò dáa. Ẹ fẹ́ settle aáwọ̀ èèyàn méjì. Ǹjẹ́ ẹ tiẹ̀ ti fi ìwé pe olóyè? Má bínú sí wa. Ǹjẹ́ ẹ ti fi ìwé pe olóyè Májàsọ́lá wípé ẹ fẹ́ rí wọn tí wọn ò yọjú sí yín, ló fi wá di wípé ẹ má bínú sí wa, iná yẹn ló stop. Ǹjẹ́ ẹ ti fi ìwé pe olóyè Májàsọ́lá wípé ẹ fẹ́ rí wọn tí wọn ò yọjú sí yín? Ẹ má bínú sí wa. Ṣé ẹ ti fi ìwé pe Májàsọ́lá tí wọn ò yọjú sí yín, tó fi wá di wípé ẹ wá láti wá sọ wípé àwọn bloggers wọn tí wọ́n ránṣẹ́, ẹ ti rán Akínọlá George sí wọn, kí wọ́n lọ ṣe, kí wọ́n lọ bá Professor Adébánjí Akíntóyè, kí wọ́n bá wọn sọ̀rọ̀. Ẹ̀yin náà ẹ wo ọ̀rọ̀ yẹn náà. Ẹ̀yin náà ẹ gbọ́ nǹkan tí ẹ sọ fún ara yín, ẹ jọ́ọ̀jì ẹjọ́ yẹn. Tó bá jẹ́ pé ẹ̀yin ni, ẹ̀yin bàbá yẹn, tó bá jẹ́ pé ẹ̀yin ni, báwo lẹ ṣe máa feel? Tó bá jẹ́ pé ẹ̀yin ni, pẹ̀lú gbogbo irọ́ oríṣiríṣi tí wọ́n ti pa mọ́ olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà, tí bàbá yẹn dẹ̀ sì dákẹ́, still yet same Ìgbòho Òòṣà sì ń sọ wípé àwọn ò bá ẹnikẹ́ni jà. Wọ́n tún ń sọ wípé even nínú fídíò kan tó rí bàbá tún release, wọ́n ní àwọn ò bá ẹni, wọ́n ní wọn ò bá ibà, wọ́n ní wọn, wọ́n ní ipò Ìbà Gani Adams, wọ́n ní ipò Ààrẹ Ọ̀nà Kakanfò, sorry, ẹnu mi àgọ́, wọ́n ní kì í ṣe ipò tí àwọn lè máa yájú sí, wípé gbogbo ọ̀wọ̀ tó yẹ kó wọ́n fún wọn, kó wọ́n fún wọn, pé torí fún kíni ipò Ààrẹ Ọ̀nà Kakanfò ò tọ́ sọ wọn, wípé kò tọ́ sí wọn náà, wípé àwọn ò tiẹ̀ nílò àti jẹ oyè kankan. Wọ́n ní wọn ò nílò láti jẹ oyè kankan. Wọ́n ní eléyìí tí wọ́n ti ní yìí, wọ́n ní ó pọ́n wọn lé ju wípé kọ́ wọn lọ gba oyè lọ. Nínú àwọn ọ̀rọ̀ tí Ìbà Gani Adams ti ń sọ sẹ́yìn, bóyá tẹ̀yin bàbá yìí ò bá mọ̀, ká pílẹ̀ fún yín kẹ́ gbọ́. Ǹjẹ́ ẹ ti gbọ́ irú ẹ̀ sí Ìbà Gani Adams láti ẹnu olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà rí? The answer is no. Ìbà Gani Adams, àwa ò rí yín fín. Ẹ̀yin ni kẹ́ pè àwa ọmọ yín, kẹ́ pè wá mọ́ra, ẹ kó wa mọ́ra. If you play ball there, I will beat you. Take the ball, go outside.
Take it to answer. Yeah. Ẹ̀yin ní kẹ́ pé àwa ọmọ yín, kẹ́ ẹ bá wa sọ ọ̀rọ̀ kùgbákùgbé, ẹ ọ̀rọ̀ ọ̀rọ̀ ọ̀rọ̀, ẹ má bá wa sọ ọ̀rọ̀ kùgbákùgbé, sọ́ọ̀rì, ẹ bá wa sọ ọ̀rọ̀. Ẹ̀yin ọmọ o, kí ni ohun tó ń bí yín nínú ganan? Àwọn òbí tí o. Ah. Kí ni ohun tó ń bí yín nínú náà? Ókè, kí ni ohun tí ẹ fẹ́? Mo ṣetán láti ṣiṣẹ́ pẹ̀lú yín. Ohun tó yẹ ká ti gbọ́ lẹ́nu yín láti ọjọ́ yìí nìyẹn. Wá di pé ẹ máa jáde síta ìfọ́ka tó mọ̀, ẹ ti lọ máa ṣe interview, ẹ ti lọ máa ṣe interview. Interview kí lẹ̀ ń ṣe, Ìbà Gani Adams? Kì í ṣe pé àwa ò pọ́n yín lé, a pọ́n yín lé. Nǹkan tẹ́ gbé, ipò tẹ́ gbé dání yẹn kò ń ṣe ipò tó yẹ káwa yìí lè máa la ẹnu sí ni, kò ń ṣe ipò yẹn rárá, nítorí pé láyé àtijọ́, ipò tí ẹ wà yẹn, Ààrẹ Ọ̀nà Kakanfò bá ní kán lọ gé orí èèyàn, wọn wá lọ gé wá live and direct fún. Kì í ṣe ọ̀rọ̀ ẹnu. Ẹ jẹ́ ká gbàgbé ti ọ̀tẹ̀ this time around. Ipò tí ẹ wà yẹn, ó lè má fi bẹ́ẹ̀ yẹn ṣe kinní tó yẹn náà, ṣùgbọ́n oyè jagunjagun ni. Kò sẹ́ni tó bí da kó fi ọwọ́ rọ́ jagunjagun sẹ́yìn láyé àtijọ́. Kò yẹn, ó ní agbára gan, ṣùgbọ́n kì í wá ṣe pé kẹ́ máa fi ra yín compare àwọn ọba. Ẹ̀yin jọ àwọn ọba kan lọ, ẹ̀yin ṣe kinní kan, ẹ̀yin no, ẹ̀ nídìí ẹ̀. Àgbàlagbà níyìn, kò dẹ̀ dá kéèyàn máa yinra ẹ̀. Ẹ má yinra yín. Àwa táwa ń lù ú bí a ṣe ń yin olóyè Adéyẹmọ Ìgbòho ṣáǹsì, ẹ jẹ́ káwa máa yìn ín bẹ́ẹ̀, torí pé iṣẹ́ tí ẹ bá ṣe ló máa speak fún yín. Ẹ jẹ́ á gbọ́ nínú àwọn ọ̀rọ̀ tí ẹ ti sọ sẹ́yìn, bóyá àwọn bàbá tí wọ́n pè yín tí ẹ tó ẹjọ́ fún tọ́wọ̀n ò gbọ́ ẹjọ́ ní other side, bóyá àwọn yẹn, bóyá àwọn bàbá yẹn ò tí ì gbọ́ ilé yìí. Ẹ jẹ́ á clear.
Kọ́dà ìyẹn gbàgbé Sunday. Owó ni ọ̀wọ́ yẹn wá o.
Ṣé ń gbọ́?
Owó àti political power. Ó gbowó lọ́wọ́ ilé, ó gbowó lọ́wọ́ ilé.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́?
Kò dẹ̀ sẹ́ni tí ò lè pa tó bá rówó.
Ṣé ń gbọ́? Ṣọ́rọ̀ nìyẹn.
Ọkọ̀ kan before àwọn kan náà sọ pé wọ́n ló lọ́kọ́ wà náà tó pa Bọ́lá yìí.
Ṣé ń gbọ́? Wọ́n ní wọ́n ní
Mi kò dá mi lójú, ṣùgbọ́n wọ́n sọ lẹ́nu jẹ́ mẹ́ta.
Tí ó bá jẹ́ ìlú tí ò lófin, ó ṣojú mi, ó lóye ẹ̀wọ̀n tó jẹ́. Ẹ má bínú, ẹ̀ka lẹ́lẹ́kan sí.
Ẹgbẹ́ ó wà náà tó pa Bọ́lá ìgbìmọ̀ àti Fàyò.
Ẹ̀yin bàbá tí ẹ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu Ìbà Gani Adams, tí ẹ̀ ń dá ẹ̀bí, tẹ̀ ń dá àrè yìí wípé wọ́n rán àwọn bloggers wọn síta, ẹ ẹ̀ ṣe gbọ́ ìdí ọ̀rọ̀ bọ̀. Ó ṣeé ṣe kẹ́ gbọ́ ìdí ọ̀rọ̀ náà, kò jẹ́ pé ẹ kọ̀ mọ́mọ́ fi tàbùsí sí ni. Ṣùgbọ́n àgbàlagbà ò kì í ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe yẹn. Kò yẹ káwa jáde síta rárá, ṣùgbọ́n kò yẹ kírú àwọn nǹkan bí lè máa lọ ní àwùjọ. Stop. Ká má lè pè yín sí àkíyèsí. Wọn ń parí ẹjọ́ bẹ́ẹ̀. Kódà lẹ́ẹ̀rí àwa ọmọ àwa ta jẹ́ ọmọ kékèké, ta jẹ́ ọmọ bíbí inú yín gan, téèyàn kan bá fẹ́ dá, I will beat you if you take your eyes come here o. Tí àwa ọmọ àwa ta jẹ́ kékèké ọmọ inú yín yìí, tí ọ̀rọ̀ bá ṣẹlẹ̀ lẹ́ẹ̀rin wa, téèyàn kan bá ń dárú ẹjọ́ yẹn, ó máa bí àwa gan nú talkless àgbàlagbà, ẹni tó ti tójú bọ́, bá edidi baálé bá náà kọ́ máa sọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ yín sí láti ọdún yìí, kó má dẹ̀ sọ̀rọ̀ kó still yet. Olóyè Adéyẹmọ Ìgbòho ṣá kò tí exchange word pẹ̀lú Ìbà Gani Adams. Wọ́n lè tì ní pé bàbá sùn wọ́n sí court nígbà tí wọ́n rí pé ọ̀rọ̀ ohun tí ó lè bá táméjì orúkọ wọn ni bàbá yẹn lọ ń fi ẹ̀sùn ẹ̀kàn wọn. How come? Ẹ̀rí wo lẹ ní ẹ kó wá sílé ẹjọ́? Ìbà Gani Adams, ipò yín, ẹ má jẹ́ kí nígbà tó bá yá tí ẹ ti dàgbà, tẹ́ ti dàgbà dàgbà, kọ́lọ́run bá jẹ́ ká rí yín pẹ́, Gẹ́gẹ́ bí àdúrà tí olóyè Adéyẹmọ Ìgbòho ṣáà sì tún ṣe lénìí, ẹ bóyá lánàá, mo ṣá mi ò mọjọ́ tí fídíò yẹn jáde. Bàbá yẹn, stop, ah, oya, go outside. Wípé Ọlọ́run bá máa jẹ́ ká rí yín pẹ́pẹ́pẹ́pẹ́, àwọn ò bínú yín. Òun tọ́ dẹ̀ ni bàbá yẹn ò bínú yín. Bàbá yẹn ò ní kẹ́ máa ṣe tiyín náà. Kò ṣáà lórúkọ ẹgbẹ́ yín lọ kò lọ register orúkọ ẹgbẹ́ yín l'Àbújá. Ẹ̀yin náà ẹ lọ Àbújá kẹ́ lọ register orúkọ yín náà. Ẹ lọ Àbújá kẹ́ lọ register. Tó bá jẹ́ pé bóyá wọn ò tí register ẹgbẹ́ yín ní tẹ́lẹ̀, ẹ lọ register ẹ̀, kẹ́dẹ̀ bẹ̀rẹ̀ ohun tí olóyè ń ṣe, kẹ́ ẹ̀ náà kẹ́ máa ṣe.
Mo ní gbogbo náà làṣírí ẹ̀ sì máa tú, wọn ò lè mú jẹ.
Ẹ gbọ́.
Kí lèèyàn ṣe ní kọ̀kọ̀ tó náà bá wọn?
Olóòótọ́ ni ẹ rẹ́ẹ̀tì máìdí kò lọ́rọ̀ ọ̀bọ yẹn. Ẹ gbàgbé o.
Ọ̀rọ̀ ló gbọ́, ìyá àbọ̀ gbọ́.
Bó dẹ̀ ṣe wù kẹ́ ẹ ṣe bà olóyè Adéyẹmọ Ìgbòho ṣàjẹ́, bí mọ̀ bí ẹ bá ṣe ń ba orúkọ bàbá yẹn jẹ́ ní ọba mi ètò á ṣe máa gbé bàbá yẹn ga. Ó dẹ̀ ń rí bẹ́ẹ̀ náà lóòótọ́, ó ń rí bẹ́ẹ̀. Ẹ ti bà orúkọ bàbá yẹn jẹ́ débi yí pé Ọlọ́run ti wá gbéga lọ sí ibi gíga. As in, ibi gíga ibi bàbá yẹn wà ní ibi gíga tẹ́lẹ̀ o, ṣùgbọ́n bí ẹ ṣe ń bàjẹ́ tó, Ọlọ́run ń gbéga sí ni. Bí ẹ ṣe ń lọ ìdí Ògún yín tẹ́lẹ̀, lọ ń bọ Ògún, gbogbo ẹ̀ kàn ń tọ̀nù sí àdúrà fún, nítorí pé kí ló fà á? Rere ni. Nítorí pé rere ni ó ṣe, n ò ní ṣèkà. Ohun rere rere, àlàáfíà, kí wọ́n má pa ọmọ Yorùbá mọ́ tí Adéyẹmọ Ìgbòho ṣá ń pariwo. Ó fi ilé kalẹ̀, ó fi ọ̀nà kalẹ̀, ó fi gbogbo ohun tó ní kalẹ̀, ó fi gbogbo ohun tó ní, ó jọ̀wọ́ ẹ̀, ó fi ń jà fún ilẹ̀ káàárọ̀ òjíire. Ẹ̀yin kan wá ṣetán, ẹ wá bínú. Tẹ́ bá ṣe ń bínú yẹn, á máa tọ̀ sí ire fún ni, á máa tàn sí oríire fún ni. Èyí á máa tàn sí ògo fún ni. Kò sí bó ti wù kí ẹ bínú tó, Elédùà ó ti gbé Májàsọ́lá Adéyẹmọ Ìgbòho ṣà, Elédùà ti gbéga. Bá dẹ̀ ṣe máa ga sí, tá máa ga sí, tá máa ga sí, tí àwọn ọ̀tá ẹ̀ tí wọ́n á máa dẹ́ni ẹ̀yìn nìyẹn. Ìgbòho ò ṣe bínú, kò ṣe bínú. Torí pé tí a bá ń sọ wípé àwọn kan wà tí wọ́n ní orí 10, ó wà o. Ẹlòmíà á máa sọ pé ẹ sẹ́ni tó ní orí méjì, even ẹni tó ní orí 100 wà. Àjùra wa lọ nílé ayé ti jàkadì kan. Stop. Àjùra wa lọ nílé ayé kò ń ṣe tìjàkadì kọ́. Mo kí yín, mo kí gbogbo wa pé ẹ̀ka lẹ́lẹ́kan sí. Ilẹ̀ káàárọ̀ òjíire, ìdí onímú wa o, ìdí onímú wa. Ọ̀nà Elédùmarè tó ṣílẹ̀kùn ọjọ́ ìní, gbogbo ẹni tó bá lóun fẹ́ wá da ilẹ̀ káàárọ̀ òjíire rú, Elédùmarè ò ní gbà fún wọn, àwọn onílẹ̀ ò ní gbà fún wọn. Ẹ̀yin bàbá tẹ́lẹ̀ ń ṣẹ́tù ìjà, ẹ ṣe padà sẹ́yìn, ẹ pé bàbá méjèèjì yìí, gbogbo wọn la nílò, gbogbo àwọn alágbára ilẹ̀ káàárọ̀ òjíire la nílò. Gbogbo alágbára ilẹ̀ káàárọ̀ òjíire la nílò lásìkò táwa yìí. Kì í ṣe pé ká wá máa sọ wípé, kì í ṣe pé bóyá àwa ní interest kan pé bóyá àwa ò báṣẹ́ anybody ṣe. Everybody tó bá ti jẹ́ citizen ilẹ̀ káàárọ̀ òjíire ló ní right láti dìde pé òun fẹ́ jà fún ìlú bàbá òun. Gbogbo ara ní right ẹ̀. Sí anybody tó gbaṣẹ́ OPC ṣe, OPC náà ò dẹ̀ lè gbaṣẹ́ ìlú ẹkùn ṣe.
Yàtọ̀ síra wọn. Ẹ má wàá lu ẹ̀tanú yẹn kẹ́ wàá máa fi sọ̀rọ̀ sí ọba aládé, gbákejì Elédùmarè. Àìṣe bẹ́ẹ̀, ó kó ìparun nìyẹn o. Ẹni tó bá gbìyànjú ẹ̀, ó ṣe tán láti parun ni o. Ẹni tó bá gbìyànjú ẹ̀, òun ló ṣe tán láti ṣe kíni? Láti parun ni. Sorry. Ó ṣe tán láti parun ni. Torí pé ànábì tiwa ní Ọ̀ọ̀nìrìṣà, Jésù Kristi tiwa ní Ọ̀ọ̀nìrìṣà. Kí ló wá dé táwa ń rí dínkù irú ènìyàn bẹ́ẹ̀ yẹn? Òrìṣà àkúnlẹ̀bọ. Ẹni lásán lẹ pé bàbá yẹn ni? Ṣé ẹni lásán lẹ pé ni? No. Ẹ jẹ́ á gbé ohun tí a ní, ẹ jẹ́ á gbé lárugẹ, ẹ jẹ́ á gbé lárugẹ. Kí wàá pé ẹ káalẹ́, ẹ̀yin bàbá, ẹ̀yin bàbá, ẹ̀yin bàbá, ẹ̀yin ìyá, tí ẹ bá fẹ́ yanjú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ẹ wo bàbá wa Olóyè Adéyẹmọ Ìgbòho ṣá, nígbà tí wọ́n dé palace Ọ̀ọ̀nìrìṣà, wọ́n ní nǹkan àkọ́kọ́ táwọn kọ́kọ́ ń wá pé kí bàbá wa Ọ̀ọ̀nìrìṣà ṣe fún wọn. Wọ́n náà wọ́n fẹ́ invite gbogbo ọba ládéládé nílẹ̀ káàárọ̀ òjíire pátápátá sí palace wọn. Wípé àwọn ń wá pé kí gbogbo èdè àìyedè tó ń bẹ lẹ́ẹ̀rin ọba nílẹ̀ káàárọ̀ òjíire pé kó settle. Ọjọ́ mélòó lẹ́yìn ti gbérú ìgbésẹ̀ yẹn? Ẹ jẹ́ á bira wa, òun tọ́ òní ní kọ́ máa sọ. Ẹ wo ibi tí Olóyè Adéyẹmọ Ìgbòho ṣá tó gbà jáde. Bá ní pé gbogbo ogun, yes, gbogbo ogun èdè àìyedè lẹ́ẹ̀rin ọba, lẹ́ẹ̀rin gbogbo àwọn ọba ládéládé, kọ́ wọ́n wá kó parí, kọ́ wọ́n máa invite gbogbo ọba sí ààfin Ọ̀ọ̀nìrìṣà, wípé tán bá ti wá ṣe o, ọba tí ò bá ti wá wá, wípé àwọn á lọ pín lẹ́tà fún gbogbo ọba pátá, pé ẹni tí ò bá ti wá wá, wípé a jẹ́ wípé ẹnì yẹn gangan ni ọba yẹn ní ọ̀tá ilẹ̀ káàárọ̀ òjíire. Wípé àwọn tiẹ̀ believe pé gbogbo ọba máa wá. Like, ẹ̀yin àgbààgbà tí ẹ bá wá fẹ́ parí aáwọ̀ tí Olóyè Ìbà Gani Adams tí wọ́n dá kalẹ̀ lẹ́ẹ̀rin jagunjagun ilẹ̀ káàárọ̀ òjíire, ẹ pè wọ́n, ẹ pè àwọn méjèèjì ni. Ẹ má sọ wípé ẹ gbọ́ ẹjọ́ ẹnìkan kẹ́ wá máa dá ẹ̀bi, kẹ́ máa dá èrè àwọn bloggers tí Sunday rán. Irú ọ̀rọ̀ wo nìyẹn? Ẹ máa wo ọ̀rọ̀ yẹn náà. Ẹ wo ọ̀rọ̀ yẹn, ẹ fi lọ́ra yín wò gbogbo ọ̀rọ̀ ọ̀kùbákùgbé, gbogbo irọ́ oríṣiríṣi tí wọ́n ti pa mọ́ Olóyè Adéyẹmọ Ìgbòho ṣá. Tó bá jẹ́ pé ẹ̀yin ni wọ́n parọ́ irọ́ yẹn mọ́, ṣé ẹ lè gbà mọ́ra? Jọ̀ọ́ o, ẹ̀yin tẹ́ bá fẹ́ jèrè ẹ̀yin ọmọ tẹ́ bí, ẹ ṣe necessary thing. Tẹ́ bá fẹ́ settle ìjà, ẹ ṣe necessary thing. Kì í ṣe kẹ́ torí pé ẹnìkan ń fi sí side ọ̀dọ̀ tí yín, àbí mi mọ bó ṣe jẹ́ sí yín, tètè wá pé ẹ máa rán Akínọlá George. Ṣé Akínọlá George, ṣé wọ́n jẹ́ gẹ́gẹ́ bí aṣojú Ìgbòho ni? Ṣé ó jẹ́ gẹ́gẹ́, ṣé Akínọlá George, bàbá wa Akínọlá George, ṣé wọ́n jẹ́ gẹ́gẹ́ bí aṣojú Ìgbòho ni? Ṣe pé ara àwọn tí ẹ fà mọ́ra, tẹ fi ń dá wàhálà kalẹ̀ ńlẹ̀ káàárọ̀ òjíire náà nìyẹn. Ara àwọn títí lọ dé ọ̀dọ̀ bàbá wa Chief Imam Ìlọrin, ṣe bá ara àwọn tẹ fà mọ́ra, tẹ fi ń scatter everything nìyẹn. Lẹ́ẹ̀kan sí, àwa ò wá láti bú yín. Ohun bó ṣe ń dùn àwa ọmọ yín yìí pé, ah, kí ló dé? Ẹ ṣe jẹ́ ká lo nǹkan, kò kán dandan ká jọ ṣiṣẹ́ papọ̀. Ṣùgbọ́n ká ríra wa pé goal kan náà là ń lé. Ẹni wọ́n ń gba iṣẹ́ yín ṣe, wọ́n ń gba iṣẹ́ tí wọ́n ti ṣe. Iṣẹ́ wo lẹ ṣe? Ibo lẹ bá ṣe dé? Ibo, iṣẹ́ wo lẹ ṣe rí?
Ìjà táwa sì mọ̀ tí OPC sì dálẹ̀ yìí kò ju ìjà ìpẹ́ kọjú ìjà sí ọmọ ìyá yín. Ẹbẹ̀ sí bára yín jà, ẹ̀ ń kasikọ́sì lórí ara yín. Bí ìdí nìyẹn tí Ọbásanjọ́ fi yín arrest yín. Bí ìdí nìyẹn, kò ń ṣe pé bóyá ẹ̀ ń bá ọ̀tá jà, ara yín ẹ̀ ń bá jà gbà yín. Ilẹ̀ káàárọ̀ òjìrì ò ní dàrú o, àní róńgbé sọnù bí ó ṣe bí ọmọ. Mo kí gbogbo wa tí ẹ ti darapọ̀ mọ́ wa, ẹ tí ẹ ti darapọ̀ mọ́ orí ètò yìí, tẹ́ bá wa share, tẹ́ bá wa like, tẹ́ bá wa comment, ẹ ní róńgbé sọnù bí ó ṣe bí ọmọ. Bàbá wa Hamsat Ẹniọlá, mo kí yín, ẹ káalẹ́. God bless you too. Amen, amen. Kí yín pé àkàtàrọ̀ àkókò lè dá, àkókò ìfọmọ ènìyàn ṣe o. Àní ṣubú dànù ní ti báyìí, àní rí jù báyìí fún ti dédé àkókò yìí. Tó bá tún di lọ́la, ẹ tún máa rí wa wò tán. Àní ká kọ̀ tó sọ ọ̀rọ̀ ni fún ti alẹ́ láti pé ẹja pọ́n ọba wa lé. Ẹja pọ́n ọba lé. Ọọ̀nìrìṣà kò ń ṣe ọba tí ènìyàn ń jájú sí. Ẹja pọ́n lé. Bẹ́ẹ̀ àwọn ọmọ Íbò ṣe máa ń pọ́n àwọn ọba tí wọ́n lé, tí wọ́n máa pariwo igwe, wọn ò tó rí ọba tí wọ́n fín. Tí ẹ bá lọ sí, kí lorúkọ ẹ̀, Edo State níbẹ̀ yẹn, ẹ lọ wo bí ọba wọn ṣe ní àṣẹ. Ọba wọn máa ń pàṣẹ ni. Tí ọba wọn bá sọ pé òun fẹ́ rí ẹnìkan, kò fẹ́ rí náà nìyẹn. Ẹja wa náà, ẹja wa bọ̀wọ̀ fún ọba tiwa. Ẹja bọ̀wọ̀ fún ọba tiwa. Sultan Sokoto, wọn ò bí mẹ́wàá anybody dá kó máa yọ sùtì ọ̀rọ̀, kó máa sọ sí Sultan Sokoto nínú Sokoto ń bẹ̀ yẹn, kí wọ́n dẹ̀ dákẹ́ kán máa wò ó. Kò sí ọmọ, kò sọ́mọ tó fẹ́ jẹ̀wẹ̀, kò sí ọmọ ẹni náà. Àwa wá ń fi ọba tiwa, ẹni tó jẹ́ number one ọba ní gbogbo Áfíríkà, àwa kó síta bí ọjọ́ ọmọ ọjọ́ 8. Ẹ jẹ́ ká lè rí ọmọ bọ̀wọ̀ fáwa náà. Ẹ jẹ́ á bọ̀wọ̀ fún bàbá yẹn. Sorry. Ire. Yeah. Go to your mommy room. Go and wee inside your mommy room. Ẹ jẹ́ á pọ́n ọba tiwa náà lé. Ẹ jẹ́ á pọ́n wọn lé. Ẹ jẹ́ á pọ́n wọn lé. Ohun tí a bá pọ́n lé, ó máa ń níyì. Àwa fúnra wa, orúkọ tá a bá dẹ̀ pe àwọn ọba aládé wa, òun ni àwọn àjòjì ni wọ́n á bá wa pè é. Orúkọ tí a bá sọ àwọn ọba aládé wa, òun ni àwọn àjòjì. Òun ni àwọn àjòjì máa bá wa pè é. Má jẹ́ ká pe wọn báyìí lórúkọ tí wọ́n jẹ́ mọ́. Má jẹ́ ká pe wọn báyìí lórúkọ tí wọ́n jẹ́ mọ́. Kí a máa sọ pé bàbá kọ́ ló gbélé fún wa, kìnní kan tí ẹ lè dà náà nílé, kìnní kan. Kò make sense, kò stand well, kò stand well, kò stand well. Ọọ̀nìrìṣà la pè é. Ah, Ọọ̀nìrìṣà la pè é. Ẹ má lọ sóko ìparun. Ilẹ̀ káàárọ̀ òjíire ò ní dàrú, ẹ ṣé gan ni o. Ó dàárọ̀ o.